Ó ń lu ẹrù. Wọ́n náà ń ṣe bí èèyàn gidi. Àbí? Ó lọ ń lu ẹrù. Ẹrù yẹn máa bá mi lọ sílé. Ó máa tẹ̀lé mi lọ sílé. Hello, Jasper.
Hello. Alpha.
Olórí burúkú ẹ wá wájú mi. Alpha, kí ni bàbá sọ?
Bàbá wà, bàbá títí ká pa wèrè dànù, ká yanjú wèrè.
Kì í yanjú ẹ̀. Kó ṣeré lọ sọ́run. Òkè. Wọ́n ní kí n rìn ẹ lọ sọ́run. Kó ṣeré lọ sọ́run. Ẹ mò ń bá a sọ ni kó lè máa ṣe, kó lè máa mọ bó ṣe ń lọ.
Irú kú wo ló fẹ́ pa wèrè?
O mọ tó máa ṣẹlẹ̀, ìwọ má pa fóònù, wàá máa gbárùú ẹ̀ bó ṣe máa rẹ́rìn dọ́rùn sí. Ó yẹ, má pa fóònù dọ́ọ̀nù. Báwo ló ṣe fẹ́?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Yé Jésù, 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 Jésù! Olúwa, Olúwa, ní orúkọ Jésù, àlá yóò ní ṣẹ. Ní orúkọ Jésù, àlá yóò ní ṣẹ, àlá yóò ní ṣẹ lé mi lórí, kò ní ṣẹ lọ́mọ mi lórí. Ní orúkọ Jésù Kristi, ọmọ mi ò ní dòkú mọ́ mi lọ́wọ́, ọmọ mi ò ní dòkú. Ọláníyì ò ní dòkú mọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù Kristi, Olúwa bá mi wà pẹ̀lú ẹ̀ níbikíbi tí o bá wà, níbikíbi tí o bá lọ, gbogbo ibi tí o bá forí sí, gbogbo ibi tí o bá fẹsẹ̀ sí. Ní orúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí máa bá mi dúró tì ẹ́, Ọlọ́run mi máa bá mi dúró tì ẹ́. Ogun oṣó ni, ogun àjẹ́ ni, lẹ́bọ̀ lóògùn ni, amọ̀niṣe ni, afàìmọ́niṣe ni, aṣeni tó bá ní dárò, bàbá mi ṣẹ́gun àláì. Olúwa bá mi ṣẹ́gun àláì, Olúwa bá mi ṣẹ́gun àláì, Olúwa bá mi ṣẹ́gun àláì. Ní orúkọ Jésù, ṣẹ́gun àláì fún mi. Jésù. Ah.
Ó ti súnmọ́ mi, ó ti súnmọ́ mi. Ó ti bọ́, tó ti bọ́, ó ti bọ́, ó ti bọ́. Máa ṣe ọmọ tó débi, mò ń wọ, mò ń wọ ẹsẹ̀ o.
Mọ́tò yìí ṣá. Ẹ uncle, ẹ jọ, I need the assistance ni.
Ṣé kò sí o? Ẹ kò sí nǹkan, mọ́tò wa yìí ló bàjẹ́ síbí. A nídìí ẹ̀pù yìí. A kàn fẹ́ kẹ́ bá a bóyá ẹ mọ mẹkáníìkì kan tó wà ládùúgbò yìí tó lè bá a ṣe mọ́tò yìí. A ti pẹ́ bíbá yìí gan.
Actually, èmi ò ń sọmọ àdúgbò yìí náà, mo kàn wá kí ọ̀rẹ́ mi kan ní bíbá yìí.
Uncle, so ẹ mọ anybody tẹ́lẹ̀ bá a pè ládùúgbò yìí?
Ah, mo mọ anybody, mo mọ anybody. Bọ̀ kí ló ṣe mọ́tò náà gan?
Ẹ bá ṣe ń drive, mo ṣe ń bọ̀ báyìí ló kàn ṣe gbígbígbígbígbígbí, ó dẹ̀ dákẹ́.
Ó sì gbìgbì.
Ẹ mo ṣe ń wà bọ̀.
Ẹ ti check orí battery.
Àti check everything.
Ẹ láti gbogbo ẹ. Ẹ okay. Fast, fast.
Mo sáré ṣe ní sáré kọjá normal ni. Fọkànbalẹ̀, kò lè jí wọn bí ẹ̀dá.
Nítorí powder yẹn ló ní time. Ó sì yẹn fast, fast. Lórí gbogbo ẹ̀ ó sùn lọ ni.
Ó lọ sùn.
Ó fẹ́ máa ṣe mọ́tò fast, kí ló ṣẹlẹ̀? Fast, fast, fast.
Wọ́n fẹ́ ṣe bákan.
Ṣé bonnet ó máa ṣe? Okay.
Kí ló lè ṣe? Ṣe inú igbó rárá o.
Okay. Mo máa get ẹ̀ sí.
Wàá get ẹ̀. Kí ló lè ṣẹlẹ̀? Ah! Ọlọ́run ọba o. Ah, èmi ọ̀ka mo ti ká.
O ti rí ya.
Ẹ wáyà ẹ nì. Wáyà ẹ nì, wèrè yẹn ò ṣe dáadáa ni. Ẹ lọ start ẹ o.
Alright, okay.
Lọ start ẹ. Wáyà yẹn olórí burúkú ni, kò ṣe dáadáa bó ṣe yẹ kó ṣe wáyà yẹn. Ó yá, start ẹ, ó máa start nsìn lọ́wọ́ kan.
Mo ti start ẹ.
Ó start ẹ kẹ̀?
Ẹ.
Ah, kò múná wá, kò start rárá.
Oh God. Ah, kò start kẹ̀.
Kò start, máa bọ̀.
Okay.
Kí ló lè ṣẹlẹ̀? Kó ṣe inú gbé rárá. Ah! Ṣiṣẹ́ wáyà.
Okay, àjọ alternator ẹ̀ ni.
Alternator.
Ẹ wáyà. Wáyà ẹ̀.
Ẹ níbo? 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 Kúlọ̀ lọ! Nílọ! Nílọ! Kúlọ̀ lọ! Kúlọ̀ lọ! Ọ̀dà! Ọ̀dà! Kúlọ̀ lọ! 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 Ayé! Lọ! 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 Ayé! Ayé! Dúró! Dúró! Mo ní kó dúró! Dúró! Ìwọ! Dúró! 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 Stop! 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 Ayé! Ayé! Dúró! Ayé! Ayé! Dúró! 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 Sílẹ̀! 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 Dúró! Ayé! Ayé! Dúró! Dúró! Ayé! Dúró! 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 Dúró!
Stop!
Dúró! Dúró! Dúró!
Stop! Stop!
Ìwọ olórí burúkú ni ẹ. Dídẹ! Dídẹ!
Jọ, ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Oore mo ṣe fún yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Dídẹ!
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Jasper, ìwọ ló fumble. Ìwọ ló kọ́ sínú nǹkan tó wà lẹ́ẹ̀ náà.
Báwo mo ṣe fumble?
Ìwọ ló fumble ọ̀tẹ̀gò.
Dúró, kí ló tó sọ àsìmí bẹ́ẹ̀? Ah, wá, kí ni mo ṣe? Ṣé mi ní táyà tó jò ni?
Ọ̀rọ̀ táyà kan ni mo ń bẹ́ẹ̀ sọ́jọ́. O fi powder sí imú tó. Tó bá fún ní powder tó ní kò ní jíjà tó jí yẹn náà.
Mo fi powder sí ní mú náà. Yes!
A ní powder yẹn ò tó, kò tó, kò tó ni mo ń sọ fún ẹ. Ah, ìwọ ló kọ́ sí ẹjọ́.
Mo pé káńtáyà òjò kó tó lajú ó máa ti délé.
Kí la fẹ́ ṣe báyìí, bó la fẹ́ wà lọ?
Ọ̀nà wo la máa gbà báyìí, kí ni kàtà máa ṣe?
Já wa lọ, já gbà bí. Já gbà bí a máa rí.
No, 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 má jẹ́ ká bẹ́ẹ̀. Jẹ́ ká gbà báyìí. Jẹ́ ká gbà báyìí.
Let's go. Ìwọ ló fumble, òun fumble gan. Ah! Ah, ó tẹ̀ go.
Ṣé ibi tá a bá ọ̀rọ̀ yìí dé, ṣé ó wá yẹ kí Ọláníyì tún wá sọ pé òun fẹ́ lọ síbi kankan? Ọlọ́run dẹ̀ ti bá wa bẹ̀rẹ̀, Ọlọ́run bá wa dá sí àdúrà yìí. Ọláníyì dẹ̀ tún dìde, ó dẹ̀ tún lọ. Jésù Kristi ọmọ aládé àlàáfíà, kí ló wá dé? Àwọn ọmọ òsín yóò tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run rárá. Ìbẹ̀rù Ọlọ́run ní ṣìkìní tó kéré jù kò sí ní àyà wọn. Tó bá wá ń bá wọn sọ, wọn máa wá ṣe bẹ́ẹ̀ bá wọn gbọ́. Ṣé èmi lè gbọ́ pé Olúwa sọ pé kí n má dúró síbẹ̀? Mo dẹ̀ sọ fún yín, Olúwa sọ pé ó dẹ̀ kù díẹ̀ fẹ́rẹ́fẹ́. Ó dẹ̀ dúró, ó dẹ̀ jáde níbo? Torí mi mọ ibi tí mo fẹ́ wá Ọláníyì sí. Ṣé yọ kó jáde bí eré bí eré, ọjọ́ ló ti ń lọ yìí.
Tiẹ̀ ṣàánú mi, kókò fi sùúrù sọ̀rọ̀ lẹ̀. Just 7 days, 7 days. Ọláníyì dẹ̀ lọ. Ọlọ́run alágbára, ẹ màmá wa ṣàánú mi, màmá fọmọ yìí pa mí lẹ́kùn. Ọlọ́run Elédùmarè, màmá jẹ́ káyé béèrè lọ́wọ́ mi pé Ọlọ́run tí mò ń sìn dà. Màmá fi iná ọmọ jó mi. Ọmọ ilé tí kúkú tó kọ̀ tó lóun ò ní gbọ́ràn ilé òun, Ọlọ́run Elédùmarè, màmá fi pa mí lẹ́kùn. Ah! Ọba adáni, ọba ṣẹ̀dá, mo fọmọdé sí Jésù Kristi. Ó ti ẹ̀rù púpọ̀ jáde lọ́la nǹkan ní lẹ́yìn ìwọ́n tó ní kó má jáde, kó má ti lọ́dọ̀ ní kó má dé. Ah! Ọlọ́run má jẹ́ kó rí mi burú, má jẹ́ kẹ́lẹ́dàá mi gbàgbọ́dé. Ọlọ́run má jẹ́ lójú ẹkún lórí ọmọdé yìí. Ọlọ́run alágbára máa ṣàánú fún mi, torí mi ò ní sunkún kankan mọ́, mi ò tún ní fojú sunkún anybody mọ́. Ọ̀dà náà, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ah! Ọba mi òkè, èmi ò máa mọ ibi tí Ọláníyì lọ. Ó dẹ̀ ti mọ̀ pé tó bá ti ń ṣẹlẹ̀ báyìí, ìwọ náà ni mo máa ń pè Ọlọ́run mímọ́. Èmi ò máa mú kó bí tí Ọláníyì má dẹ̀ tún lọ báyìí, ìwọ Ọlọ́run Elédùmarè. Ibikíbi tọ́láníyì bá wá wà, ìmọ́lẹ̀ rẹ Olúwa lágbára bá mi tàn sí níbẹ̀. Jẹ́ kí Ọláníyì kó mọ̀nà lé ní wákàtí òwe kó bẹ̀rẹ̀ sí ní pè, torí mo ti pe fóònù ẹ̀ títí títí kò lọ. Ibikíbi tí Ọláníyì bá wà, Olúwa bá mi wá rí o. Jésù Kristi bá mi wá rí o. Gbọ́mọgbọ́mọ ayé, gbọ́mọgbọ́mọ òun kò mà ní gbé Ọláníyì lọ.
Ẹlẹ́dàá mi, má jẹ́ ṣiṣẹ́ ṣe báyìí lórí ọ̀. Ah! Mo dáràn, mo dáràn, mo dáràn o. Ah! Ara mi.
Yá màmí, ẹ lajú.
Kí n lajú?
Ebe mo ní kẹ́ lajú.
Èmi á lajú o.
Ah ah, ẹ máa lajú lówó, ẹ máa lajú lọ́wọ́.
Kí lélẹ̀?
Jerry's ni màmí.
Ta ló wà ní?
Màmí, ẹ̀yin of course.
Èmi?
Yeah.
Èmi ló ra gbogbo eléyìí fún?
Agbára Ọlọ́run, màmí.
Ọláníyì, ah, ó máa ṣe o ṣe wọn ọkọ mi. Èmi nìkan kọ́ ló gbogbo eléyìí.
Ẹ wo màmí, kékeré leléyìí, ní ńlá ẹ̀ ń bọ̀. Ẹ wò màmí, mo fẹ́ kẹ́ ẹ mọ irú ọmọ tí mo jẹ́ ni. Àti pé gbogbo nǹkan tí bàá mi ò dúró láti ṣe fún yín, èmi ṣetán láti ṣe fún yín. Mo wá fẹ́ fi kó gbogbo ìwàkiwà táwọn ẹbí bàbá mi tán ti wù fún yín yẹn, mo fẹ́ fi gbé kúrò lọ́kàn yín kẹ́ má ro nǹkan kan mọ́. That is why.
Ah, Ọláníyì, ìwọ náà á jẹun ọmọ, ọmọ á ṣe fún ẹ jẹ, orí ẹ ò ní burú, ẹlẹ́dàá ẹ ò ní gbàbọ̀dè. Ah, Ọlọ́run ò ní fi ẹ́ pa mí lẹ́kún, Ọlọ́run wà ní fèmí náà pa ẹ́ lẹ́kún. Iṣẹ́ ìpàápàá kò wà ní díṣẹ́ lágbára Ọlọ́run. Máa jẹun ẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Ṣé wàá rí, màá bẹ́ẹ̀ tọ́ bèjì. Nígbà táwọn ìbejì bá tún wá bí ìbejì, màá tún bá ẹ tọ́. Nígbà táwọn èèyàn náà bá tún wá bí ìbejì, bí mo ṣe ń ṣe kùjẹ́kùjẹ́ tó, màá máa bẹ́ẹ̀ dúró tì wọ́n, màá bẹ́ẹ̀ dúró sílé dè wọ́n, màá bẹ́ẹ̀ bá wọn ṣeré lágbára Ọlọ́run. Nǹkan kò ní ṣe wọ́n. Tó bá ti wá dijọ́ Sunday tó jájọ̀dún, èmi náà wá yọra.
Tó bá ṣe ṣe kẹ́ kó gbogbo ẹ̀ sọ́run.
Kí ló torí kí wá ló dé? Díẹ̀ díẹ̀ ni màá máa fi yọra.
Torí pé ẹ̀yin lẹ́ni
Tí mo bá débẹ̀, wọ́n á mọ̀ pé òun mi náà jọlá ọmọ. Màá yọ tẹ̀sọ́tẹ̀sọ́, màá bínú gbogbo ká yìí, màá kórùka sí, wàá ríran wò lọ́jọ́ Sunday. Àdúrà mi gbà tí wọ́n bá pẹ́ lómi ìran. Olúwa, Olúwa, Jésù, Jésù ti jọba, ah, Jésù ti jọba. Jésù Kristi, má jẹ́ kí wọ́n bọ́ bàtà ìbànújẹ́ sínú yàrá mi, sínú ilé mi. Ọlọ́run òkè Síónì, Ọlọ́run ọba tó ga jùlọ, Ọlọ́run Dáfídì, Ọlọ́run ayérayé, ọba gbàdúrà mi bẹ̀ ọ́, Ọlọ́run lónìí, má jẹ́ lókun fún, má jẹ́ fojú àkọ́bí nínú àwọn òkú, àkọ́bí nínú àwọn ọ̀run, Ọlọ́run òun ni má ṣe bẹ̀rù, Ọlọ́run ayérayé o, kábíyèsí ọba yìí, mo gbé tèmi wá o, mo gbọ́rọ̀ mi sí ayọ̀ fún mi. Mo ní ní orúkọ Jésù, mi ò ní fojú sunkún ẹ̀. Lágbára ẹ̀jẹ̀ Jésù, mi ò ní fojú sunkún ọmọ náà. Ah, ayé mi ò ní bàjẹ́ lórí ọmọ yìí. Ibikíbi tí ọmọ yìí bá wà, Elédùmarè ọ̀tá tó. Ọlọ́run Elédùmarè, mo gbé tèmi dé o, mo gbé tèmi dé o, kábíyèsí ọba ìyanu, àgbààgbà là ń gbà ní olórúkọ.
Jésù wàá gbà mí tán. Ọlọ́run Elédùmarè, mo dé o. Elédùmarè, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run alágbára o, mo ní ní orúkọ Jésù, mo ní ní orúkọ Jésù, mo ní ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run alágbára, ọ̀bángíjì ọba ìyè, mo níbikíbi tí ọmọ mi bá wà, mo níbikíbi tí ọmọ mi bá wà, ó yá, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ máa bá mi fà jáde, ẹ máa bá mi wá lọ, ẹ máa bá mi wá lọ, nínú ìgbèkùn ni o, nínú ìnira ni o, nínú orúkọ Jésù, èyí tèmi ò mọ̀ tí ìwọ Ọlọ́run mọ̀ tó yẹ kínníkínní, ó yá máa pe ọmọ mi jáde, ó yá máa pe ọmọ mi jáde. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run ṣàánú fún mi.
Ayọ̀ ní tí ọmọ Ọlọ́run gba Jésù ní gbogbo ìgbà, láyọ̀ mi yóò kún nínú Olúwa. Jésù ọmọ Ọlọ́run ó ṣe, àdúrà mi sì ti gbà. Ó gbà, ó gbà, ó, àdúrà mi yóò gbà, yóò gbà, àdúrà olódodo.
Sọ fún mi o, sọ fún mi o, sọ fún mi, sọ fún mi o. Ó ní kí bá jáde, mo lè jáde, mo lè jáde ọ̀nà. Àwọn ọ̀rẹ́ wèrè tí mo wá lọ́kọ̀ sí, àwọn ọ̀rẹ́ wèrè tí mo wá lọ sí mi ò rí wọn. Ẹlẹ́dàá mi, mi ò rí wọn, ìyá níyì sọ fún mi o.
Ọláníyì, Ọláníyì, ẹ Ọláníyì, Ọláníyì tèmi nìkan.
Ìyá níyì, kò sí tẹ̀ ń pè Ọláníyì Ọláníyì báyìí.
Ẹ Ọlọ́run a máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Nǹkan burúkú ò ní ṣe wá. Nǹkan burúkú burúkú kò ní ṣubú lù wá lágbára Ọlọ́run. Agbára Ọlọ́run tó ti ń dúró tì wá, ẹ̀mí mímọ́ Ọlọ́run tó ti ń dúró tì wá kò ní fi wá sílẹ̀ lágbára Ọlọ́run. Ní orúkọ Jésù, mi ò ní fojú sunkún ẹ̀. Ní orúkọ Jésù, ò ní fojú sunkún mi. Ní orúkọ Jésù Kristi, àní lálàṣẹ kankan nínú ilé yìí. Ní agbára Ọlọ́run, Ọlọ́run Elédùmarè á wá fi ayé á fi yẹ ẹ̀mí àti ẹ̀ lágbára Ọlọ́run. Mo máa tètè jí jáde nílé láàárọ̀ yìí.
Ẹ ó surprise èmi náà nígbà tí mo dé bedroom yìí tí mi bá yín.
Mo lálàá kan ni, àlá náà lé gbìrìgbìrì. Tí mo jí báyìí, mo sáré lọ sọ́dọ̀ wòlíì mi.
Ẹ wo ìyá níyì, mo fẹ́ gbọ́ àlá tẹ́ ẹ lá.
Àlá ńlá ni. Nínú àlá yẹn, mo rí wípé wọ́n fi olódì ẹ̀, Ọ̀tá tèmi lẹ́kùn.
Èmi?
Bẹ́ẹ̀ ni, kódà ó le.
Dead body.
Kò wá ṣe pé wọ́n dédé fi pa lẹ́kún nìkan, ìpakúpa. Ohun tó jẹ́ pé tó bó ṣe ṣẹlẹ̀ lójú àlá yẹn, tó bá yẹ pé lójú ayé ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò sí ohun téèyàn ń dúró mú láyé mọ́, kéèyàn tètè tẹ̀lé ọmọ òun máa lọ ni. Bí mo ṣe sá kàbàkàbà lọ bá wòlíì nìyẹn, wọ́n ṣàgbàdúrà fún mi lórí òkè àṣeṣeṣe àmọ́. Nígbà tí wòlíì ṣàmà sọ́ṣà, wọ́n ní kí n sọ fún ẹ wípé o ò gbọ́dọ̀ jáde nínú ilé fódìdí ọjọ́ 7, a week. Wọ́n láàdè máa kún fún ààwẹ̀ àti àdúrà. Wọ́n ní bá ṣe ń gbàwẹ̀ yẹn láago 9, tó bá di aago 3 ọ̀sán, a tún máa gbà. Tó bá di aago 6, a tún gbà. Tó bá di aago 9 alẹ́, a tún gbà. Tó bá wá di lóru, bóyá 12 to 1 la fẹ́ ṣe ni o, àbí 1 to 2 ni, a gbọ́dọ̀ ṣe ìṣọ́ òru pẹ̀lú àdúrà kíkan ni.
Ṣé èmi rò pé bóyá wọ́n máa sọ pé àlá, bóyá àlágọ̀, ẹ mọ irú nǹkan yẹn, kò yẹ kẹ́ ẹ take it serious bẹ́ẹ̀ yẹn.
Ó mà ti ń jẹ́ kí inú bí mi kẹ̀. Mo sọ̀rọ̀ bàtàbàtà fún ẹ báyìí, ó dẹ̀ sọ wípé o rò pàlà lásán ni. Ṣé àlá lásán lèmi fi sílẹ̀ yìí? Ah, ọmọdé ń ṣe ẹ́ níyì. Ó disappoint mi gan ni. Ibo lọ́lọ́run ò lè gbà fi ara fi wọn ènìyàn? Kò síbi tọ́lọ́run ò lè gbà kó fi wọ́n ènìyàn tàbí kó fi sọ pé lágbájá báyìí ló ṣe fẹ́ rí, báyìí ló ṣe fẹ́ rí. Ẹlòmíì ó lè jẹ́ pé wèrè ló kàn máa kọjá lọ ní títì tó máa sọ fún pé báyìí báyìí báyìí, Ọlọ́run rán sí ni. Ẹlòmíì kan lè jẹ́ pé ọ̀kan ló kàn máa bọ̀ ló máa ní alágbájá, bàbá lágbájá, báyìí báyìí ni mo rí o, ó kàn máa sọ bí ọ̀rọ̀. Ẹlòmíì wà tó jẹ́ pé lára ẹranko báyìí, ó lè jẹ́ díẹ̀ méjì ló ń jà, lọ́lọ́run máa mú nǹkan kan ló máa fi sọ̀rọ̀ sí onítọ̀hún. Má múnú bí mi o, Ọláníyì, má múnú bí mi rárá. Ó ti gbàgbé gbogbo wàhálà tàbí nínú ilé yìí ni, gbogbo ìdààmú àti wàhálà tí àwọn ẹbí bàbá ẹ̀ tán mú wa ṣe. Ṣe bí bọ́lọ̀ wọn Elédùmarè bó ṣe gbà wá nìyẹn. Ó ti gbàgbé ọdún ta fi kó ònú ilé yìí. Ó ti gbàgbé bàtà fi sùn lórí òkè títí títí. Ó ti gbàgbé jọ́tàrí jẹ táàrí mu ta wà nínú ìṣẹ́ àti ìyà tó yẹ pọ́pẹ́lọpẹ́ Jésù Kristi nìkan náà ni. The same Ọlọ́run ló dẹ̀ fi wọ̀n mí, ló sọ fún mi wípé kì í ṣọ́ra. Ó lè fi ṣe lọ bá wòlíì. Wòlíì dẹ̀ fún wa ní solution to the problem. Ó sọ pé ṣèbá lásán ni. Má yẹ kí n wojú ẹ, má yẹ kí n bá ẹ jà o. Èmi ò fọ̀rọ̀ Ọlọ́run bá anybody ṣeré. Ìwọ náà dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ló ṣáájú nínú ayé mi kó tó di pé nǹkan mi tẹ̀lé.
Ẹ owó ìyá níyì, ẹ má bínú. Ẹ mọ̀ pé mi kì í láì kojú máa rí báyìí. Ẹ change ojú.
Báwo lójú mi ò ṣe ní rí bẹ́ẹ̀?
Ẹ múnú mi dùn.
Sọ̀rọ̀ Ọlọ́run, sọ̀rọ̀ kínní tí mo fi ní pé kán sáré wá pè ẹ́ níbi tó wà ṣòro wípé ó easy ni. Ah, mo ní kó sáré bá mi. Ṣé ìwọ bá mi nínú ilé ìgbà tó jí láàárọ̀ yìí?
Ẹ báyìí ó surprise mi náà, but màámi, má bínú. Ṣẹ́gbọ́, ẹ má bínú. Mo mọ̀ pé ọmọ kékeré ló ń ṣe mí. Ẹ wà ẹ sọ wípé ọmọ kékeré ò ní mórí jẹ kó má ra lọ́wọ́. Nítorí ipa níwájú yín.
Ẹ máa pa
Ẹ and again, nǹkan tí ó tún wà ní iwájú wa ní next week tẹ́ ń sọ̀rọ̀ pa ẹ̀, nǹkan kan ló tún jẹ́ kí èmi tó ń rò bẹ́ẹ̀ yẹn. Fún di ẹ má bínú, ẹ foríjì.
Nǹkan tó lè ṣe fún mi ni pé kò jẹ́ ká bẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà yìí.
Èmi náà máa gbà náà.
Bẹ́ẹ̀ ni ẹ̀ mo ní wọ́n yan àwẹ̀ àti àdúrà fún ẹ nítorí tí ẹgan lèmi ò ṣe ní lọ sísọ̀ tí máa jókòó lé. Wọn ò ní kémi má jáde, wọn ò ní má lọ bì kankan bọ̀ nítorí ti tiẹ̀ wọ́n ní kó gba àwẹ̀ àti àdúrà tí mo dẹ̀ mọ̀ pé tí mi ò bá mójútó ẹ kí n wà nílé kájọ bẹ̀rẹ̀ sí ní ìgbà yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní loud music tàbí kó bẹ̀rẹ̀ sí ní wo fíìmù tàbí kó ṣe tó ní wà spiritual about it. Òun lèmi ṣe ní pòkè, èmi náà ní lọ sí shop mi, ní lọ sí àjọ máa wà nílé ni, àjọ máa kún fáwẹ̀ àti àdúrà ni fún díndín ọjọ́ 7.
Ẹ bọ̀, mo ti gbọ́ ohun tó tẹ̀ sọ. Ṣebí kò ju ọjọ́ 7 náà lọ?
Ẹ kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ máa gbà, Ọlọ́run á fún wa gbà.
Àmín Jésù.
Ọlọ́run dẹ̀ tún bá wa gbà.
Àmín, àmín.
Ọlọ́run ló ń bẹ̀rẹ̀ àgbà.
Ṣé o ti ẹ Ọlọ́run ló ń bẹ̀rẹ̀ àgbà, ìwọ àjọ máa gbà ni. Kí ló máa jẹ́ kí lọ bẹ́ẹ̀ ṣe oúnjẹ wa?
Jíjẹ a ti jẹun kó a ti mú níbẹ̀ yẹn àti ṣe
Ó jẹun.
But the students no cause kasala. For this dance, you don't do shakara. Oh yeah, like that, like that, like that, like that. To your hand, to the front, and your hand, to the back. Skele, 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 skele. Okay, what is the plan? I am there to love your demand. Say you want to dance, you want collect money from my bank. Oh yes, scatter the ground.
Ọláníyì, Ọláníyì.
When they see me around, they dey scatter, they dance it like clown. Oh yeah, fi jogo. Oh yeah, so jogo.
Dúró, ẹ wọ́n ní tá à ń torí ẹ̀ gba àwẹ̀ tó ń jọ̀sán. Nígbà tásìkò àdúrà tó tí mo wò ẹ́ káàkiri nínú ilé tí mi ò rí ẹ ni mo wá wò, mo wá bá ẹ níbí báyìí, mo rí wípé òun jó sórí ayé.
Ṣó dá bẹ́ẹ̀ níwọ̀n tó jẹ́ kó máa ka Bíbélì tàbí kó máa gbọ́ orin ìgbàgbọ́ tàbí kó máa fẹnu ara ẹ̀ pàápàá máa yin Ọlọ́run lógo, ló wá wà bíbá yìí, ló ń fò sókè, ló ń fò sọ́lẹ̀ ẹ́ níwọ̀n tó wà nínú àdúrà ọjọ́ 7? Má jẹ́ kéṣù ya ẹ lò ẹ Ọláníyì.
Ẹ wo màmí, ẹ wo màmí, bí nǹkan lè ẹ kókè ẹni kí n gbàwẹ̀, kí n gbàdúrà. Mo wà nílé, mò ń gbàwẹ̀, mò ń gbàdúrà. Ẹ gbà ọ, mi ò jáde lọ síbi kankan. Mo kàn ń gbórin lásán. Ẹ sọ fún mi pé ẹ orin ìgbàgbọ́, orin Kírísítẹ́nì, orin Mùsùlùmí kan, orin kíní kan, ìyẹn mi ò lè gbọ́ yẹn. Mo ṣe máa gbọ́ àwọn orin tó máa já gèlè méjì, já kíní kan méjì. Ẹ kí n sọ kọ̀rẹ́tì fún yín o, tó yẹ pé ayé gba yẹn tí Jésù gan wá gan, tó máa ṣe ń play lè Jésù gan á jó sí i.
Nígbà tó ní pé ká máa gbàwẹ̀ àti àdúrà ni wọ́n ń catch fun. Ọláníyì ò tí ń ṣagídí ibi tí bàbá ẹ̀ o. O ti fẹ́ máa wo àwọn ìwà bàbá ẹ̀ kan tèmi ò nífẹ̀ẹ́ sí, tí mi ò like rárá o. Ọláníyì, ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀, kí Ọlọ́run kó ṣọ́ ẹ o. Sórí ọjọ́ 7 yóò pọ̀jù fún wa láti fi gbogbo ayé wa jì fún Jésù pátápátá.
Ẹ wo màmí, mi sọ pé bóyá ó pọ̀ jù àbí kò pọ̀ jù. Mi sọ pé ẹ sáré pé mo sọ pé mi gbàgbọ́. Ẹ sọ pé orin ìgbàgbọ́, orin ìgbàgbọ́. Ẹ wo màmí, ó ti sú mi. Mi kàn lè nǹkan jókòó sínú ilé, jókòó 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 forward. Ẹ wo, èmi ò fẹ́ kó àlá ẹ̀ jẹ mọ́ o.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ó dà náà, má bínú. Ṣé o ti gbọ́? Má bínú. Ìgbà díẹ̀ náà ló kù kúkú, ìgbà díẹ̀ ló kù.
Màmí.
Ṣáà jẹ́ ká gbàdúrà.
Àdúrà.
Kúnlẹ̀, kúnlẹ̀, kó jẹ́ ká gbàdúrà, ká gbàdúrà. Àsìkò àdúrà fún ní ká gbàdúrà ti tó. So èṣù ò máa níyàwó ọmọdé ìlú. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run alágbára.
I spend my money every day on top woman.
Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi gbà mí, ẹlẹ́dàá mi gbà mí, ẹlẹ́dàá ya níyì gbà mí. Má jẹ́ rá, má jẹ́ rá, má gbó. Àwọn kú lọ́wọ́ gbọ́mọgbọ́mọ. Mo bọ́ sọ́wọ́ ohun èèwọ̀ àti gbọ́mọgbọ́mọ àti ohun èèwọ̀ wá ní òṣè sá fún ọ.
Olúwa kò gbé kọjá mi kúrò, wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédéé mi, kí o sì wẹ̀ mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi, nítorí wípé mo jẹ́wọ́ ìrékọjá mi níwájú rẹ, ní ìgbà gbogbo ní ẹ̀ṣẹ̀ mi ń bẹ níwájú rẹ. Olúwa, ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí, tí mo sì ṣe búburú yìí níwájú rẹ, tí mo ṣe búburú yìí níwájú rẹ, kí a lè dá ọ láre ní ìgbà tí ìwọ bá sọ̀rọ̀, kí ara rẹ kí ó lè mọ́ nígbà tí ìwọ bá ṣe ìdájọ́. Kíyèsí, nínú àìṣedéédé la gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi. Kíyèsí, ìwọ fẹ́ òtítọ́ ní inú, àti ní ìhà ìkọ̀kọ̀ ni ìwọ yóò mú wa mọ ọgbọ́n. Fi ewé ìsọ́fù fọ̀ mí, èmi yóò sì wọ̀ ọ́. Wẹ̀ mí, èmi yóò sì funfun ju ẹ̀gbọ̀n òwú lọ. Mú mi gbọ́ ayọ̀ àti inú dídùn, kí àwọn egungun tí ìwọ ti run kí ó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa lágbára, Jésù Kristi ọmọ aládé àlàáfíà. Matthew 7:7. Béèrè, a ó sì fi fún yín. Wá kiri, ẹ̀yin ó sì rí. Kọ́lẹ̀kùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Olúwa Elédùmarè, ayérayé nínú àwọn ọ̀run o, àkọ́bí nínú àwọn òkú, ọba tó ga jù nínú àwọn ọlọ́run, Ọlọ́run àwọn ọlọ́run, the I am that I am, Ọlọ́run Elédùmarè, mo mà pè ọ́, mo mà bẹ̀ ní orúkọ Jésù, mo ní ní orúkọ Jésù. Ó ní kí àwọn kọ́kọ́ ṣe ìwádìí ìjọba ọ̀run, ó ní gbogbo ohun yòókù ó ní yóò jẹ́ tiwa. Ní orúkọ Jésù, ìwọ ni mo mọ̀, ìwọ ni mo mọ̀, Ọlọ́run Elédùmarè. Ayé fẹ́ fọmọ jẹ mí níyà, ọmọ mi ti lọ o, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, wá sọ di rírí, Olúwa sọ di rírí, Olúwa sọ di rírí. Ní orúkọ Jésù Kristi, mi ò rí ọmọdé mi ò mọ bó ṣe rí. Ayérayé nínú àwọn ọ̀run, mi ò rí ibi tí mo lè lọ. Lórúkọ Jésù, ìwọ nìkan ni mo lè wá bá o. Mo ti wá kéde Elédùmarè.
Sáájú Ọlọ́run ọ̀gá ògo, mo ti wá kéèké ẹ̀ Jésù Kristi. Níbikíbi tí ojú rẹ bá wà, Ọlọ́run ayérayé ò wá dìde agbára. Olúwa dìde ogun, Olúwa dìde tìjàtìjà, Olúwa dìde pẹ̀lú agbára ní orúkọ Jésù. Mo ní ní orúkọ Jésù, ibikíbi tí ọmọ mi bá wà, ọmọ alájọ tó fún mi, ọmọ ìlérí tó fún mi, ọmọ ńlá tó fún mi, ní orúkọ Jésù. Tí ayé bá rò pé òun lè fi ọmọ mi náà, ó lè fi pa mí lẹ́kún, mo ní ní irọ́ ni, nítorí wípé àtìkọ́ nínú ìwé Bíbélì, ó ní pé ààbò Ọlọ́run yóò máa wà pẹ̀lú àwọn tiẹ̀. Ààbò Ọlọ́run sì ń bẹ títí láéláé fún àwọn tiẹ̀. Ní orúkọ Jésù, mo ní kó o bá ti máa kó ọmọ mi jáde. Ah, Ọlọ́run Elédùmarè, tó o bá dáhùn mi ò ní lọ. Olúwa Jésù Kristi, mo ní ọmọ níyì tèmi tó fún mi, ní orúkọ Jésù, mi ò ní fojú sunkún ẹ̀. Orúkọ Jésù, ó ti wá pé ọjọ́ kẹta báyìí tí mo ti ń wá ọmọ yìí o. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run alágbára o, mo ní má jẹ́ n fojú sunkún ọmọ o, má jẹ́ kí tèmi ó bàjẹ́ o. Ní orúkọ Jésù, ìwọ ló fún mi ní níyì o. O sọ nínú ìwé mímọ́, o wí pé à ìmọ́lẹ̀ yóò sùn nígbà tí ìmọ́lẹ̀ bá pọ̀, oní yóò wá mú òkùnkùn, òkùnkùn yóò wá paradà, ìmọ́lẹ̀ yóò sì wá borí ohun gbogbo. Ní orúkọ Jésù, ọmọ mi rèé o, mo wá gbé síwájú rẹ̀. Kábíyèsí Elédùmarè, má jẹ́ ń wọ́pọ̀ sí. Orúkọ Jésù, gbogbo ibikíbi tí Ọláníyì tèmi bá wà, níbi tí ó bá sọnù sí, níbi tí ayé bá fi pamọ́ sí, mo ní ní orúkọ Jésù, Ọlọ́run ọba o, èmi ò mọbi tí o wà o, àmọ́ ṣá mo mọ̀ pé wà lókè ọ̀run. Mo ní ní orúkọ Jésù, gbogbo ibi tí Ọláníyì bá wà, bí ayé fẹ́ fi pa mí lẹ́kún, ayérayé o, bí ìgbà tí èmi ti ní Ọlọ́run lèmi ti mọ̀ wípé ìyà kò lè jẹ mí. Ó yẹ Olódùmarè máa dìde agbára, ó wá máa dìde agbára ní orúkọ Jésù. Ìwọ Ọlọ́run òkè ìṣẹ́, mo ní mi ò ní fojú sunkún ọmọ, mo ní mi ò ní pàdánù ọmọ, mo ní mi ò ní fojú sunkún ọmọ, mi ò ní pàdánù ọmọ. Orí burúkú ò ní jẹ́ tèmi ní orúkọ Jésù. Wọn ò ní bọ́ bàtà ìbànújẹ́. Olúwa, mi ò ní wá dúpẹ́ oore tipátipá ní orúkọ Jésù. Mi ò ní dúpẹ́ oore tipátipá. Ní orúkọ Jésù, mo ní kó o bá ti máa kọ́ ọmọ jáde, mo ní káàbọ̀ ní kó wà lórí ẹ̀. Alágbára, mo dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Àtóbi jù nínú àwọn ìgbìmọ̀, mo dúpẹ́ torí pé ẹ ti gbà. Ògo ni fún orúkọ yín, Jésù Kristi. Ah, mo dúpẹ́, mo dúpẹ́, Jésù Kristi, o ṣeun. Nítorí tí o ṣeun, nítorí tí àánú rẹ dúró títí láéláé. Inú mi dùn nítorí pé o ti fi ayọ̀ mi kún. Ó ní pé kí inú mi ó máa yọ̀ nítorí pé èmi jẹ́ ọmọ Ọlọ́run. Ìgbà àdúrà mi ti gbà. Olúwa alágbára, ẹ ṣeun. Olúwa alágbára, ẹ ṣeun. Ògo ni fún orúkọ yín, Jésù Kristi. Ah, mo dúpẹ́, mo dúpẹ́, Jésù Kristi, o ṣeun. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin fúnṣẹ́ yanu tó ti fi hàn, ó wá pẹ́ láwọn èrò mímọ́ ọlọ́nà, ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dùrù wúrà, kí gbogbo yín júbà tẹ̀ ń wò ojú rẹ̀, bí gbogbo jọba rẹ̀ ò bá yé tí ń yí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn yín, iṣẹ́ rẹ̀ yóò máa yìn yín. Wá fi ìbùkún fún Olúwa ọ̀, ará mi mímọ́, fi ìbùkún fún Olúwa ọ̀, ará mi mímọ́, fi ìbùkún fún Olúwa ọkàn mi. Ẹ̀yin fúnṣẹ́ ìkànnì tó sì fi hàn, ó wá pẹ́ láwọn èrò mímọ́ Ọlọ́run, ó sì jẹ́ ìmọ́lẹ̀ lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì mímọ́ dúdú wúrà.
Ẹ ò rí bí wọ́n ṣe ń ṣe wa o màmá. Ìfẹ́ domi, ọ̀rẹ́ ń dání, a ò rẹ́ ní àáfọ̀.
Ọ̀rọ̀ lọ abẹ́ orí bí wọ́n ṣe ń ṣe wá o bàbá. Ayé dohun àbámọ̀ àbá ti wá. Mo láyé dohun àbámọ̀. Ọ̀dọ̀ yín o là ń bọ̀ wá ṣe gbọ́. Àgbà ọlọ́gbọ́n ò tó mòye àsìkò. Ọ̀rọ̀ olópin ó ti wá ń dàwí sunkún. Ọ̀jẹ̀lú ń pọ̀ sí olótìtọ́ ṣọ̀wọ́n o. Kìlọ̀kìlọ̀ ẹ lọ bá wa kìlọ̀ fún wọn yé o, àmọ́ ti sọ̀rọ̀ sọ̀rọ̀. Àdòpònú ajá tí ń gbó máa fẹ́fẹ́. Mo ṣe bá dé tí ni wọ́n o, ọmọ àfẹ́gbè ṣaṣọ. Kìlọ̀kìlọ̀ ẹ lọ bá wọn sọ̀rọ̀. Àyèyè kìlọ̀kìlọ̀ ẹ bá wa bá wọn sọ̀rọ̀ o. Mo ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní ilẹ̀ onílé gbòṣìkà o. Ẹlẹ́ni báṣe ni ó jẹ́ o. Ẹni ṣiṣẹ́ ìyẹn òró ń jẹjẹ kánú. Olókùrọ̀ ń jayé ọba. Abẹ́ orí bí wọ́n ṣe ń ṣe wá o màmá. Ìfẹ́ tó ní ọ̀rẹ́ ń dání àwòrẹ́ ní àbọ̀rọ̀ lọ. Ẹ̀ ń wòran ní bí wọ́n ṣe ń ṣayé o bàbá. Ayé tó àbámọ̀ àbá ti wá.
Lójú ìrànlọ́wọ́ mi yóò ti wá, ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Ọlọ́run alágbára wá. Ọlọ́run mímọ́, Ọlọ́run ayérayé, fún mi ní ìrànlọ́wọ́, jẹ́ kí n rà àánú gbà, jẹ́ kó kò jẹ́ mi, jẹ́ kí n róore gbà lọ́wọ́ rẹ. Ọlọ́run fún mi lágbára, Ọlọ́run ṣàánú fún mi.
Mo ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní ilẹ̀ onílé gbòṣìkà o. Ẹlẹ́ni báṣe ni ó jẹ́ o. Mo ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní ọ̀bàyéjẹ́ òní ṣe é gbé. Ọjọ́ lọ tán a ò máa rẹ̀ san o. Kìlọ̀kìlọ̀ ẹ lọ bá wa kìlọ̀ fún wọn yé o.
Àti sọ̀rọ̀ sọ̀rọ̀.
Àdòpònú ajá tí ń gbó máa tẹ́gùn. Mo ṣe bá dé tí ni wọ́n o, ọmọ àfẹ́gbè bóra.
Kìlọ̀kìlọ̀ ẹ lọ bá wọn sọ̀rọ̀.
Kìlọ̀kìlọ̀ ẹ bá wa bá wọn sọ̀rọ̀.
Kìlọ̀kìlọ̀ ẹ lọ bá wọn sọ̀rọ̀. Kìlọ̀kìlọ̀ ẹ lọ bá wọn sọ̀rọ̀. Kìlọ̀kìlọ̀ ẹ lọ bá wọn sọ̀rọ̀.
Olúwa lágbára. Ah! Kábíyèsí, hallelujah. Ah! Ọláníyì, Jésù ṣe, hallelujah, hallelujah. Ẹ ọkọ mi, ọkọ mi, ah, Olúwa ṣe, Olúwa ṣe. Ọláníyì, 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 Ọláníyì. Ah, Jésù mi o, bóun ló ṣe rìn ọkọ mi? Ah, mo jẹ sọ fún ẹ, Ọláníyì.
Èṣù ni.
Ah, Jésù ṣàṣeun, mo dúpẹ́ o Jésù. Jésù bí o ṣe wo, Jésù bí o ṣe, mo dúpẹ́ o. Ọlọ́run mímọ́, mo dúpẹ́ o, ṣeun ṣeun o. Ah, ọ̀bángíjì ọba ògo. Ah, agbanilágbà tó mà ṣe. Olúwa ò jẹ́ kí n lójú ẹkú o, ṣeun Olúwa o. Ọlọ́run, mo dúpẹ́ o, mo mà yẹn lógo. O ò jẹ́ kọ́mọ mi ó dìdàkudà, o ò jẹ́ kí aṣọ ọmọ fàyà mọ́ mi lára. Ògo ni fún orúkọ rẹ. Mo mọ̀ wípé ìwọ ni Ọlọ́run, ò sì wà níbẹ̀. Olúwa ò ṣe. Ọkọ mi, díẹ̀ díẹ̀ wọlé, díẹ̀ díẹ̀ wọlé, díẹ̀ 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 díẹ̀. Ìwọ ṣáà dúró báyìí, ìwọ ṣáà dúró báyìí. Tí o ti dúró jẹ́ n bẹ́ kó bàtà, jẹ́ n bẹ́ kó bàtà, jẹ́ n bẹ́ kó bàtà. Má ṣe, má ṣe, àti délé ilé lè wà báyìí ní sí kò sí ṣòro tó gbọ́ ti wà ní. Ṣáàdúró, ṣáàdúró, dúró tiẹ̀, dúró tiẹ̀, dúró tiẹ̀. Pẹ̀lú ọkọ mi, pẹ̀lẹ́ ẹ Ọlọ́run ìdáríjì ṣáàjà wọlé náà. Nígbà tá a bá wọlé, tẹ̀mí mímọ́ tiẹ̀ ti ṣú ẹ délé, wàá wá mọ̀ pé Jésù lọ́ba. Gbogbo kó gbàdúrà, kó gbàdúrà tí mò ń wí, tí mò ń pariwo, ṣó ti wá rí kọ́lọ̀ wà báyìí? Ẹ̀hẹ́. Ah, Jésù mi ò ṣe o.
Bíjà bàbá bíjà gbogbo àgbélé ẹ̀dá ní. Bí ìpín bára jò àgbélé ẹ̀ lọ́wọ́ òye. Bíjà bàbá roko àgbélé ẹ̀dá ní. Bí ìpín bára jò àgbélé ẹ̀ lọ́wọ́ òye. Ilé kòkó ń